Ṣé pípadà sórin orílẹ̀-èdè àtijọ́ tẹ́lẹ̀, ṣé ìgbésẹ̀ yìí bá òfin mu, ṣé ó sì tọ́? Ní Ọjọ́rú ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2024 ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu buwọ́ lu òfin yíyí orin orílẹ̀-èdè yìí padà kúrò ní Arise O Compatriots sí Nigeria We Hail Thee. Láàrin ọ̀sẹ̀ kan náà ni àbá yìí ní àyípadà yìí wáyé tí ó sì fìdí múlẹ̀. Ní Ọjọ́bọ̀ ọjọ́ 23 ni wọ́n kọ́kọ́ ka àbá náà fún ìgbà àkọ́kọ́ àti ìkejì ní Ilé Aṣòfin Àgbà, tí ààrẹ Ilé Aṣòfin Àgbà náà Godswill Akpabio sì kéde ní Ọjọ́rú ọjọ́ 29 pé Ààrẹ Tinubu ti buwọ́ lu àbá náà tó sì ti di òfin. Láti ìgbà náà tí àbá náà ti di òfin ni àwọn ọmọ Nàìjíríà kan ti ń kọminú lórí àbá náà bí ó ṣe yá ní kíákíá tí wọ́n sì lè buwọ́ lù ú tó sì fi di òfin. Lára àwọn awuyewuye eléyìí tí ó ń wáyé lẹ́yìn ìbuwọ́lù náà ní ìbéèrè pé ṣé àbá náà gba ìlànà tó tọ́ kí wọ́n tó buwọ́lù kí wọ́n sì tó sọ ọ́ di òfin. Amòfin àgbà kan ní Nàìjíríà tó tún jẹ́ lámèyítọ́ Jìtì Ògúnyè ṣàlàyé pé ó lè ya àwọn ọmọ Nàìjíríà lẹ́nu pé kíákíá ni kinní ọ̀hún yá nílé.